Tí ó fi jáde láyé tí ò ní nísinmi. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé èpè tí mò ń fún lénìí lórí ibi tó jẹ́ kí ọ̀rọ̀ ìyá Ìyábọ̀ yọrí sí níbi tá a wà lọ́wọ́lọ́wọ́, tí ó sì mọ ká gbogbo ẹ̀yin tẹ́ wà nílé àti lóko lára, kó mọ̀ rí fún gẹ́gẹ́ bí ìwà ọwọ́ rẹ̀. Mò ń bọ̀. Ṣé ẹ ti rójú ẹ̀? Mo dẹ̀ máa wọ́ọ̀nù gbogbo yín, ẹ má bá arákùnrin ṣe business rárá o. Tó bá wà láyìíká àti àyídá yín bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ẹ yá rọra sá fún un. Màá sọ díẹ̀ fún yín. Ṣé ẹ ti rí Facebook profile ẹ̀ náà? Ó rèé. Ara àwọn tá a fún láṣọ lọ́fẹ̀ẹ́ lófò lélẹ́yìí o. Ṣé ẹ ti rí? Màá sọ ń tá a sì tí lè fi jóná nísìn. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Ó rèé o. Ara àwọn tó jàǹfààní díẹ̀ lára nínú pé kò sí Rotimi Daniels Foundation, ìwọ̀nba tá a lè ṣe fún bó ṣe wà á ṣe o. Màá mọ̀ ọ̀rọ̀ fún wa lẹ́nìí òun lélẹ̀. Ó rèé. Kọ́láwọlé Tèmítáyọ̀ Paul ló ń jẹ́. Ẹ má mi tí block ẹ̀. Actually, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ wo comment ẹni tó ń jẹ́ Kọ́láwọlé Tèmítáyọ̀ Paul, ẹ wo comment ẹ̀ kó tó di wípé ẹ̀sìn máa ṣe. Ẹ má bá mi screenshot comment ẹ̀, kẹ́ ẹ wá wo ìdí ẹ̀ tó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi lórí social media látànà nígbà tí mo block ẹ̀ lórí Facebook mi. Ẹ wàá wo ohun tó ṣẹlẹ̀ tá à ní pẹ́ rárá. Now, ẹ jọ̀ọ́, ṣe ti rí Kọ́láwọlé? Mo mọ̀mọ́ má block ẹ̀ lórí social media ni kó lè rí èpè tó ń rí òwò tó máa yẹ òun lénìí. Kọ́láwọlé Tèmítáyọ̀ Paul ló ń jẹ́. Ẹ má bá mi screenshot comment ẹ̀. Ok, ó ń sọ ń sìn, ó ní mò ń fi ọ̀rọ̀ Ìyábọ̀ Òbé fi cash out. Ẹ jẹ́ kí n wá fún wa ní ló dá àwọn ẹ̀mú bọ̀. Kọ́láwọlé, bẹ́ẹ̀ ni, is commenting. Olúwaṣeun Abíọ́dún Oyèyígà, ẹ ṣáà screenshot ẹ̀ kó tó block everybody. Kọ́láwọlé Tèmítáyọ̀ Paul, gbogbo voice note ẹ̀ ní màmá play fún wa. Ẹni tó ní mò ń fi ọ̀rọ̀ Ìyábọ̀ Òbé mo fi ń cash out, màá sọ ohun tó ṣẹlẹ̀ sí kí gbogbo àwọn tó dẹ̀ fún mi lówó lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òbé kó pè wọ́n jáde, tó mọ̀ wọ́n kó pè wọ́n jáde.
Rotimi Daniels Foundation for Peace. Rotimi Daniels Foundation for Equity. Ológo ọmọ ní Rotimi Daniels. Alálùbáríkà ọmọ ní Rotimi Daniels. Rotimi Daniels Foundation for Peace. Aláìjùwà Daniels Foundation for Equity.
All right, ó yẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Now, níjọ́ kìíní àná, kí n establish bẹ́mi àti olè ọ̀daràn yìí, convict yìí, bá a ṣe mọ́ra. Ẹni náà send message sí mi, ó lóun fẹ́ pè mí, òun fẹ́ bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Olúalọ́. Èmi ò mẹ́ni tó ń jẹ́ Olúalọ́ tẹ́lẹ̀ ní tilẹ̀ ń tọ́lọ́run. Mo ní ọ̀rọ̀ Olúalọ́ tó fẹ́ sọ, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó fi fọ́tò ẹ̀ hàn mí. Ex-convict ni o, ẹlẹ́wọ̀n ni o, mi ìyọ̀sọ náà wà ń bẹ́ o, fúnra ẹ̀ ló sọ fún mi. Now, kí ni nǹkan tí mo kọ́kọ́ rí lára arákùnrin níjọ́ tó kọ́kọ́ máa bá mi sọ̀rọ̀? Ó láti kékeré lòun ti ń jalè. Ó láti kékeré, àtòun o àti bóyá ẹ̀gbọ́n òun o, ó ní àti kékeré lòun ti ń jalè, wípé ibi tóun jalè dé, ní kékeré, bàbá òun ló dìídì pé ọlọ́pàá tó kọ́kọ́ arrest òun láyé òun. Ẹ mọ gbọ́ mi o, ẹ dẹ̀ bá mi ṣe ètò yìí. Gbogbo ẹ̀yin bloggers tẹ́ ẹ̀ ní association pẹ̀lú Kọ́láwọlé Tèmítáyọ̀ Paul, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí orúkọ yín, torí ọ̀la yín, mò ń bẹ̀ yín, mò ń rọ̀ yín. It is better tẹ́ ẹ bá ní nǹkan kan ṣe pẹ̀lú Kọ́láwọlé Tèmítáyọ̀ Paul, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin bloggers tẹ́ ẹ lò ó, Ìyálájẹ́ courtroom, mò ń bẹ̀ yín báyìí. Ṣe mọ̀ pé mi àti yín sọ̀rọ̀ yẹ pè mí, a sọ̀rọ̀ ńgbà tẹ́ send messages, mo pé ta lẹni tó ń pè mí, ẹ dẹ̀ sọ pé Ìyálájẹ́ courtroom ni. Tẹ́ ẹ bá ní association kankan allegedly pẹ̀lú arákùnrin yìí, mò ń bẹ̀ yín, orúkọ yín ò ní bàjẹ́. Mi ìmọ̀ye bóyá ẹ promise ẹ lówó, bóyá nǹkan kan ni, Mr. Kọ́láwọlé máa bà yín lórúkọ jẹ́, orúkọ rere tẹ́ ẹ ti ń build. If any blogger is allegedly having association pẹ̀lú Kọ́láwọlé Tèmítọ́pẹ́ Paul, ó better kẹ́ tètè distance ara yín pẹ̀lú ẹ̀. Níjọ́ náà lọ́run tó pè mí, bó tiẹ̀ lè kọ́kọ́ sọ wípé ẹlẹ́wọ̀n lòun, ex-convict lòun. Normally, èmi tí mo wọ aṣọ àlà, ó yẹ kí n sá fún nítorí pé mo mọ̀ pé irú èèyàn báyìí elépo ni. Ṣùgbọ́n ọkàn kan tún sọ pé ẹ̀dùn náà, gbogbo wa la ní past. Bó tiẹ̀ ṣe pé mi ò jalè, mi ì lẹ́wọ̀n rí, ìran mi ò lẹ́wọ̀n rí. Ẹ̀dùn náà, èèyàn máa ń fúnyàn ní second chance. Tó tiẹ̀ fi lè fẹnu ara ẹ̀ sọ pé bàbá òun ló kọ́kọ́ fọlọ́pàá tí òun mọ́lé kékeré, that means this guy must have repented. Bọ́lá Adédoyin, ẹ̀gbọ́n mi, just calm down. I'm a living testimony to your generosity. Don't allow him to give you blood pressure. Thank you so much. Finally, ó wá sọ̀rọ̀ Olú Alọ́ fún mi. Mo ṣe voice recording yẹn tí mo lè wá jáde. Bí Olú Alọ́ ṣe gbé òun wá sí Adámimógo radio station. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bíbá ẹjọ́ náà lẹ́jọ́ mọ́ já mi ní comment section. Níjọ́ tá a lá o olórí burúkú yìí pé kó wá sọ̀rọ̀ lórí live video wa. Torí mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní ṣó o lè sọ níṣojú Olúalọ́? Ó dẹ̀ send àwọn evidences sí mi, ó send link program yẹn sí mi. Mo ní tọ̀, tó bá ti jẹ́ pé ó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ ṣe live video yìí, torí pé mi ní gbowó lọ́wọ́ ẹnìkankan, pásítọ̀ kan kò lè fún mi lówó. Mo máa ń sọ, mo sì ní chat Sam Òjó pẹ̀lẹ́ni tí Sam Òjó fi ń ṣe intermediary láàrin èmi àti ẹ. Ẹ béèrè lọ́wọ́ wọn, ẹ send kì í dẹ́ pé bóyá ẹ fà, as a matter of fact, because Sam Òjó lè mọ̀ gbọ́ wa báyìí, tó bá dẹ̀ ń gbọ́ wa, kó mọ tí mò ń sọ yìí. Ẹni tí Sam Òjó rán sí mi, èmi àti wọn sì sọ̀rọ̀ láàárọ̀ àti dọ̀rẹ́, mi ní dárúkọ wọn. Sam Òjó dìídì sọ fún máa yìí wípé fún iṣẹ́ takuntakun tí Rótìmí Awíkókó ń ṣe. Iṣẹ́ takuntakun tó ń ṣe, ẹ jẹ́ send account. Wọ́n dẹ̀ sọ fún mi wípé Sam Òjó fẹ́ fún mi ní ₦500,000. After all, ṣé bí torí tó ṣẹlẹ̀ pé kọjọ́ ọ̀la lè dá fún everybody ní tí mò ń ṣe. Mo wá sọ fún ọmọ ní kì í ṣọ̀rọ̀ owó títí tèmi báyìí, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ tó wà lẹ̀. Tó bá jẹ́ wípé àti 2018 tí mo ti ń ṣiṣẹ́ yìí, tí mo ti ń láfìkàfìkà pé káwọn èèyàn bọ́ lọ́wọ́ àwọn tó pera wọn níránṣẹ́ Ọlọ́run, tó dẹ̀ jẹ́ wípé àwọn tí wọ́n ń ṣe dáadáa wọ́n ń rí pa nǹkan tá à ń ṣe, tó bá jẹ́ nítorí owó ni, Sam Òjó ò nílò láti sọ pé òun fẹ́ fún mi lówó. Èmi ni màmá sọ fún Sam Òjó wípé Lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn tó bá fẹ́ jẹ́ kó jáde, Sam Ojo hùwà burúkú kankan ju wípé òun àtèèyàn jọ ní àfíàsí lọ. Kò pé bóyá ọmọ kékeré lẹni yẹn, ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ fún Sam Ojo ni wípé àzìránṣẹ́ Ọlọ́run, irú nǹkan báyìí àwọn èèyàn gbọ́dọ̀ mọ́ gbọ́. Ká ní Sam Ojo ti wá gbà wípé, "Ah, Mr. Rotimi, ó dáa, mo ṣetán láti máa ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe," ọ̀rọ̀ Sam Ojo ò ní déta. Ẹ̀yin tí ẹ bá rántí, mo gbé fídíò jáde wípé ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Sam Ojo. Èmi fúnra mi fi message lẹ̀ fún Sam Ojo náà. Mo ń build template yìí kẹ́ ẹ lè mọ̀ wípé Awíkókó ò ní ever bá wọn fi gbá kan bọ̀ kan nínú. Àwọn pásítọ̀ tí wọ́n gbà wípé àwọn máa ṣe àwọn victim àwọn dáadáa, ẹ gbọ́rọ̀ wọn ń ta tí mo dẹ̀ sọ fún wọn. Ìjọ tí ajé ìwà bàjẹ́ ìbá tún ṣẹ́ mọ́ yín lọ́wọ́ pẹ́rẹ́, mi ní gbé victim wá pé kẹ́ ẹ settle victim o. Fúnra mi ni màá gbọ́ yín ní gbòòrò ayé. Wọ́n dẹ̀ gbà. Mo ti play voice note kan rí fún wa tí bọ̀bọ́ yẹn ń dúpẹ́ lọ́wọ́ mi pé gbogbo ohun tí mo ní kó òun ṣe, suspension ni mo fún un. Mi ì fẹ́ rí ẹ lórí altar kankan fún oṣù 3. Lọ bá ojú, lọ wá ojú rere Ọlọ́run. Arákùnrin yìí dẹ̀ ṣe. Mo dẹ̀ ń jẹ́ kó yẹ pé mò ń wọ̀ tiẹ̀. Ó ṣe suspension yóò lòun ti rójú rẹ, ó yà padà lọ́mọ ṣiṣẹ́ Ọlọ́run ẹ̀ lọ. Mo play voice note yẹn fún wa náà, ó sì wà lórí péjì mi. Tí Awíkókó bá wá ń ṣe nítorí owó, tí olórí burúkú tó yẹ pé ẹ̀wọ̀n ló sì máa kú sí bó ṣe wà yìí, àánú ọmọ tó kàn bí sílẹ̀ ló ń ṣe mí. Ó wá ń sọ ní comment section sí i, òun sọ wípé mò ń fi ọ̀rọ̀ Ìyábọ̀ Òbé fi cash out. Ẹ̀sìn tó máa ṣe bóyá ńgbà tó ń jalè káàkiri, tí mo dẹ̀ mọ̀ pé tó tílẹ̀ bá dá bó ṣe wà yìí, tílẹ̀ bá dá, ó sì máa jalè kẹ́yìn ayé ẹ̀ tán máa fi ìbọn pa ẹ́, ògùn ló máa pa ẹ́. Now mo wá gbà ẹ́ láyè ńgbà tó ti fún mi ní gbogbo àwọn nǹkan tó sọ tán. Ẹ̀yin tẹ́ bá wà lórí péèjì wáńjọ́ náà lọ́n tó sọ̀rọ̀ Olúalọ́, ó sọ débi wípé òun mọ iye tí wọ́n ra. Wọ́n sọ ẹ̀, Olúalọ́ claim wípé àwọn ra tricycle níye báyìí, ṣùgbọ́n wọn ò mọ̀ pé receipt yẹn bọ́ sọ́wọ́ òun wípé iye báyìí náà rà. Bẹ́ẹ̀mi náà wá rò pé kí ni gbogbo irú àwọn details báyìí. Wọ́n dà pé òkàn mọ̀mọ́ fẹ́ bolú alọ́ lórúkọ jẹ́ ń bí báyìí ni, torí wípé at the end of the day, àwọn èèyàn make comment kan ní comment section. Kì í ṣe pé torí wípé wọ́n support nǹkan tó lọ àlọ́ ń ṣe, ṣùgbọ́n torí pé àwọn náà fẹ́ òótọ́. Wọ́n ní wípé téèyàn bá ra ọ̀kadà tàbí tricycle, ó níye tá máa fi register ẹ̀ náà. Olórí burúkú yìí ò sọ gbogbo details yẹn. Finally, a sọ̀rọ̀ yẹn tán jọ yẹn, ó sọ gbogbo tó máa sọ against Olúalọ́, ó fòun wá owó, ó fòun ṣe ẹ. Nígbà tó yá, ẹ̀wọ̀n ọ̀tọ́jú ọmọ yẹn. Now, in tó jẹ́ kí ọ̀rọ̀ Olúalọ́ ká èmi lára ni wípé lórí program tó ṣe fún lórí burúkú yìí, ká ní Olúalọ́ gan fún rẹ̀ mọ̀ pé bọ̀bọ́ ẹ̀ máa ṣokùnfà gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, kò ní ṣòpò. Àìdó fẹ́ fi wọ́wọ́ lọ́dọ̀ àwọn èèyàn ni o, àìdó fẹ́ fi ṣe nǹkan kan ni o, ò ní dá sọ̀rọ̀ ẹ̀ rárá. Now, Olúalọ́ gba ọmọ sọ́dọ̀, ọmọ ń lọ léèwé ní ìtó jẹ́ wípé látìgbà tọ́mọ ti wà ní sàkání ìwo lórí burúkú yìí, ọmọ yẹn ò lọ sí school bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yẹn wá di iṣu atayanyan láàrin òun àtolú alọ́. Ẹ̀yìn tẹ́ bá wà ń bẹ́ ìjọ náà lọ́hùn, wọ́n pín yà, wọ́n ní kó wá mọ́mọ́. Ó sọ̀rọ̀ Báyọ̀ náà and everything. Ó sọ̀rọ̀ Báyọ̀ náà and everything àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní radio station pé àwọn èèyàn dẹ̀ dáwó, wọ́n ṣe wọ́n mọ̀. Tí ìbá ṣe pé wọ́n kọ́lá wọlé yìí, olè ọ̀lẹ ni ẹ́. Inú mi dẹ́dùn kó sọ pé bàbá ẹ̀ kì í ṣerú èèyàn bẹ́ẹ̀. Bàbá ẹ̀ tó dẹ̀ ti kú náà tí ò kì í ṣe èèyàn burúkú kọ́ lọ́n ń dẹlẹ̀ fẹ́ ni rí. Torí tí bàbá fi lè wò pọ́mọ tó ń jalè kóun fi ọlọ́pàá mọ́ lójú bàbá tó lè ṣe bẹ́ẹ̀, Awíkókó ò ní fi gbá kan bọ̀ kan nínú. Òótọ́ ọbẹ̀ ni màá sọ.
Finally, èmi àtàrákùnrin sọ̀rọ̀. Ká ní Mo Samuel wà nínú ilé, ẹ jẹ́ kí Mo Samuel wá já mi tí n bá parọ́. Kí ni decision ta ti take lórí ọmọ olórí burúkú tó máa rìn lọ yìí? Iṣẹ́ wo ló ń ṣe? Olóhùn rent garawa, òfin pọnmi and everything. Ẹ̀yin mélòó lẹ rántí wípé jọ́nà náà mo ní mo fẹ́ fún èèyàn mélòó tí ẹ̀yin kọ̀ọ̀kan fi wá bá mi wípé ẹ fẹ́ fi kún? And torí pé bí page mi ṣe jẹ́, mi yìí advertise àwọn tí n bá nawọ́ sí. Kì í ṣe blogging page, kì í ṣe foundation page tán fi ń rèkì owó. Lẹ́yìn ìgbà tí mo ti fún àwọn èèyàn tó yẹ ká fún lówó yẹn tán, èmi àti arákùnrin olórí burúkú tí mo ní gbogbo evidence mi lọ́wọ́, ó ṣàlàyé pé báyìí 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 báyìí. Mo ní òkè, mo ti há owó yẹn tán. Àríyíkẹ́ Arẹwà, Àríyíkẹ́ Arẹwà wà ní orí péèjì mi, ara àwọn evidences tí mo ní ni. Fine, okay, tá a bá tiẹ̀ lè rí 40 ẹ̀fẹ̀ lápò ara títí tèmi again, ìwọ tún gba iye báyìí, iye garawa tó lóun rent yẹn, tó o bá rí irú owó báyìí, á tún help ẹ. Mi mọ̀ pé mò ń bọ́ ejò ni, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó tètè fi àṣírí ejò hàn. Ọ̀rọ̀ wá di ọ̀rọ̀ wípé mo gbúdọ̀ gbé àwọn èèyàn dìde lẹ́yìn ìgbà tí mo ti tiraka tán pé nọ́mbà Ìyá Ìjẹ̀ṣà, ẹ̀ bá ń wá nọ́mbà Mẹjọ Òbé, mo rí, mo bá pásítọ̀ pa Baptist, Àmúwò Ọ̀dọ̀fin Baptist, tí wọ́n bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, mo bá wọn sọ̀rọ̀ torí pé àwọn náà fa Ìyábọ̀ àti Olúalọ́ papọ̀. Mo bá wọn sọ̀rọ̀, mo bẹ̀ wọ́n, mo ní ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí. Kàjé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ fún ipa tó kó. Ta ni Kàjé jẹ́? Kàjé mọ Ìyábọ̀ dáadáa, kẹ́ ẹ lè mọ ipa tí mo kó lórí ọ̀rọ̀ yìí. Káṣẹ̀ wá sọ pé mi ń ṣe wàhálà pé lórí iṣẹ́ 12 hours tí mò ń ṣe lójúmọ́, mo sì ń ní time láti bá àwọn ẹlòmíì sọ̀rọ̀ 1 hour, 2 hours tó yẹ kí n máa rest. You will see how dedicated I am lórí iṣẹ́ tí mò ń ṣe yìí. Finally, mo bá ex-boyfriend Ìyábọ̀ sọ̀rọ̀, mo bá reverend sọ̀rọ̀, reverend tó so wọ́n papọ̀ ní tá a jọ sọ, Major Obe, Uncle Lanre, mo bá wọn sọ̀rọ̀. Àwa ń ṣe gbogbo kinní yẹn lọ́wọ́ àpẹ́ dúró ná. People are right. Ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n ní ìjẹ́ ká pàgbà míì ní wéèrè. Ẹ jẹ́ náwó yìí. Mo raise owó. As a matter of fact, ẹ béèrè lọ́wọ́ Tọ́pẹ́ ọmọ àlè rádaràda yìí pẹ̀lú ẹni tí mo jọ rán wọn lọ sí Èkìtì. Lẹ́yìn ìgbà tí mo ti fún ẹni yẹn lówó tán, mo tún ní ìwọ Tọ́pẹ́ wá, torí pọ́kùnrin ni ẹ́, obìnrin lẹ́ni yìí. Ìwọ Tọ́pẹ́ tún gba pocket money 20,000 lọ́tọ̀ yìí. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó wà ń bẹ̀, ó ń gbọ́ tí ò bá tí ì sá lọ, torí wípé lẹ́yìn live video yìí, ìwọ Tọ́pẹ́ Tèmítọ́pẹ́ Kọ́láwọlé Paul, ṣé bí ọwọ́ làwọn DSS lù ẹ́ tó rọ̀wọ́ yẹn lò mọ́ àsìkò yìí, láti àsìkò yìí lọ nìnira ayérayé máa bá ẹ. Nǹkan kan ò ní ṣe ọmọ ẹ o, ṣùgbọ́n kó o tó ráre, kó o tó kú ikú ẹ̀sìn tó máa kú, wàá rí ìnira ayérayé. Kí ni mo sọ? Wàá rí ìnira. Ẹ̀yin èèyàn, lọ máa wo profile ẹ̀, Kọ́láwọlé Tèmítáyọ̀ Paul lórúkọ ẹ̀ lórí Facebook. Ẹ lọ mọ́ bá wa gbé sórí ẹ̀rọ ayélujára, ẹ mọ́ bá wa post ẹ̀ kí àwọn èèyàn má ní nǹkan kan bá ṣe máa fún yín ní nǹkan tó ṣẹlẹ̀.
Ìwọ àtẹni tá a rán lọ, ẹ wá dé Ìfàkì Èkìtì. Gbogbo ìgbà tí mò ń sọ yìí, àwọn ìyálájẹ́ courtroom ò tí ì dá sọ́rọ̀ yìí rárá, àwọn bloggers ò tí ì mọ ohun tó ń lọ, torí wípé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó gba àṣírí kéèyàn rọra ṣe kán mọ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Mo gbúdọ̀ sọ gbogbo ilé kí gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi wípé mo kàn ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, mi take actions. Ẹni tí wọ́n jọ lọ, ₦140,000 ni mo kọ́kọ́ kó fún un. Nígbà tán débẹ̀, ah, ẹ send owó, ẹ send owó, mo tún send 50,000 láàrin Ìbàdàn sí Ìfàkì Èkìtì lásán, plus 20 20, ó jẹ́ bíi 40, almost bíi 300,000 dẹ̀ fẹ́ lọ sí ìrìn àjò yẹn lásán. Mo wò pé ẹ dúró ná, ṣebí tó kí ìyá Ìjẹ̀ṣà kí wọ́n lè rí ìdùnnú lórí ọmọ ni. Ó wá di alẹ́ ọjọ́ yẹn, obìnrin tí wọ́n jọ lọ ìyẹn ti send àwọn nǹkan kan sí mi. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Tọ́pẹ́ wèrè olórí burúkú ìtẹ́mi mọ̀, tí mo rò pé mo mọ̀, tí mo sọ fún un wípé mo mú yín gẹ́gẹ́ bíi brọ́dà ni o, ló jẹ́ kí n pè é, kì í ṣe pé bóyá mi ì mọ àwọn tí mo lè rán o. And truly, àwọn èèyàn pọ̀ tí wọ́n lè bá mi ṣiṣẹ́ yẹn. Joy Giver wà ń bí báyìí, Daddy wà ń bí báyìí. Ìdí tí mo ṣe ń dárúkọ ń sìn máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Mo wá retí kí Tọ́pẹ́ gan fún rẹ̀ kó send àwọn nǹkan kan sí mi. Ó wá ní network fóònù òun kún kinní kan kinní kan. Ṣùgbọ́n torí wípé Elédùmarè tó wà lẹ́yìn Ìyá Ìjẹ̀ṣà tó dẹ̀ máa fún wa ní ọ̀rọ̀ ìyanjú délẹ̀, kò farapamọ́ jẹ wá ń yà rárá. Joy Giver wà ń bẹ̀, èmi àtọkọ wọn máa ń sọ̀rọ̀ dáadáa. Ó ní tèmi àti wọn sì jọ sọ bíi few days ago. Ṣìkẹ́mi, mo máa ń rí ẹ lórí péèjì mi dáadáa. Òṣàkálà ṣokolo nìwọ náà, torí mo máa ń rí comment ẹ lọ́ndà àwọn post àwọn tó bá ń bú mi. Kẹ̀dẹ̀ rí gbogbo ẹ̀yin afojúfẹ́ni má fọkànfẹ́ni báyìí, Ògún ló máa máa fẹ̀jẹ̀ yín wọlẹ̀, yóò mọ̀ fẹ̀jẹ̀ yín wẹ̀ ni. Ẹ ní láyọ̀ láyé, àyàfi tó bá jẹ́ wípé ulterior motive, àdàbí tó bá jẹ́ pé ulterior motive ni mo fi ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe. Màá máa ṣe live video, wàá máa wá show pé òun support. Tí wọ́n bá ti wá post nǹkan kan, bóyá nìkan bú mi nìkan, comment ẹ máa wà bẹ́ẹ̀ pé kán má dà mí lóhùn. Ṣìkẹ́mi, olórí ibú èèyàn nìwọ náà, ó dẹ̀ ní ṣoríire. Ẹ̀yin olòṣì olórí burúkú, ó mọ̀ gbọ́ ọmọ gbìn ní. Tó bá ní ọmọ 10 láyé, gbogbo wọn máa wọlé, sọ máa gbé wọn gbìn ni. Mi bá ẹnìkankan nù yín ṣeré mọ́. Wàá máa wá sórí live video mi, wàá máa ṣe pé bẹ́ẹ̀ ni, yes. Tí wọ́n bá wá post video against mi, ó máa wà lára àwọn tó lọ ń support wọn bẹ́ẹ̀. Ó ò ní sórí, ó ò ní láyọ̀ látàárọ̀ dalẹ́ níwọ̀ Ṣìkẹ́mi. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ àríjẹ́ǹdì mọ̀dàrú yìí. Finally, mo wá ń dúró de Tọ́pẹ́ pé send àwọn kìíní. Ó ní fóònù òun ti kú, òun ní láti delete àwọn nǹkan kan. Àárọ̀ ọjọ́ kejì, torí wípé wọ́n ní etí ọba ń lé etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Finally, ó wá send gbogbo nǹkan tó send sí mi. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan wá pè mí, ó ní Mr. Rotimi, ẹni mímọ̀ wa dáadáa ni lórí platform mi, ní dárúkọ ẹ̀, supporter of liberation ni. Finally, kí ló ṣẹlẹ̀? Ó wá ní ẹnìkan send nǹkan kan sóhun, ẹni yẹn dẹ̀ ti delete ẹ̀, pé ṣé mo mọ̀ ń pa ẹ̀? Ìbànújẹ́ gorí ọkàn mi, inú mi bàjẹ́ ipe tẹ́yìn bloggers, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe blogging business, tẹ́ ẹ.
Ní interest nínú case, tẹ́ ẹ dẹ̀ fẹ́ justice fáwọn èèyàn, kí ló dé tẹ́ ẹ máa lo owó ara yín? Kí ló dé tẹ́ ẹ máa jáde lọ ṣe visa mi sí Nàìjíríà mo dẹ̀ and I'm getting things done. At the end of the day, kí ló ṣẹlẹ̀? Mo wá pe Tọ́pẹ́, mo ní ẹ sọ tọrọ fún mi, mi ì fẹ́ irọ́. Ta lẹ send àwọn kinní sí? Ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, ó mọ̀ pé mo ti mú òun. Ẹnìkan péré lòun send ẹ̀ sí, ó dẹ̀ dárúkọ ẹni yẹn. A lọ ṣe nǹkan tó wà sensitive tó báyìí, ó nítorí wípé wọ́n promise ẹ ní ₦150,000 pé bóyá o fẹ́ sanwó ilé, o fẹ́ ṣe kinní kan, ó wá send ẹ̀ sẹ́ni yẹn. Mo pe arábìnrin kejì yẹn náà tọ́jọ́ lọ. Ẹni yẹn fi gbogbo nǹkan tó ní láyé àtọ̀run, ó fi búra pé, à Mr. Rotimi, mi àti yín ò mọ́ra tẹ́lẹ̀. Mo dẹ̀ sọ fún yín pé ẹni tó fẹ́ tẹ̀lé mi ṣẹ́ni tẹ́ ẹ trust ní. Mo ní mo trust Tọ́pẹ́, mo ní mo trust ẹ̀ digbí. Ó tún béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, ǹjẹ́ mọ nǹkan tí Tọ́pẹ́ tún ṣe? Ǹjẹ́ mọ nǹkan tí Tọ́pẹ́ tún ṣe? Ní Tọ́pẹ́ Kọ́láwọlé Paul yìí tí mo dẹ̀ ní chat tí mo send sí, ǹjẹ́ mọ nǹkan tí Tọ́pẹ́ Kọ́lá, tèmi Tọ́pẹ́ Kọ́láwọlé, ǹjẹ́ tún mọ nǹkan tó ṣe? Arábìnrin yìí sọ fún mi pé Ìyá Ìjẹ̀ṣà pé òun ó wípé nígbà táwọn ń ṣe interview fún Ìyá Ìjẹ̀ṣà lọ́wọ́, Tọ́pẹ́ Kọ́láwọlé ìgbà fóònù Ìyá Ìjẹ̀ṣà. Òun ò mọ nǹkan tí Tọ́pẹ́ Kọ́láwọlé ń ṣe lórí fóònù Ìyá Ìjẹ̀ṣà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti kúrò ń bẹ̀ kí arábìnrin yìí tó kí wọ́n tó sọ fún arábìnrin yìí wípé ẹnìkan fi fóònù Ìyá Ìjẹ̀ṣà ra airtime ₦5,000 tí kọ́ Tọ́pẹ́ Kọ́láwọlé yìí ló ṣe, torí àwọn méjèèjì nìkan náà wà lọ́dọ̀ Ìyá Ìjẹ̀ṣà tí ó mọ̀ pé wọ́n máa get. Ó tún mú fóònù ń fò. Irú case báyìí, ó yẹ kọ́lọ́pàá gbé ẹni. Inú mi bàjẹ́. Ìyá tó ń tiraka jẹun, olórí burúkú ẹ̀ tá a fún lówó pé kó o lọ kẹ́ ẹ lọ gbọ̀rọ̀ lẹ̀ lẹ́nu wọn, o tún lọ fi fóònù Ìyá Ìjẹ̀ṣà, o tún fi ra airtime. Tówó bá wà lórí fóònù Ìyá Ìjẹ̀ṣà jọ yẹn tó mọ code wọn, wàá wọ́ owó yẹn ni láti bà mí lórúkọ jẹ́ ní olórí burúkú àṣírí. Kẹ́mọ̀ pé orí ẹ̀rọ ayélujára ni mo ti ń sọ mí. Gbogbo èpè tó bá yẹ kẹ́ ẹ mọ́ bá mi gbé Tèmítọ́pẹ́ iṣẹ́ lórí social media lọ́ba ẹjọ́ ẹ mọ́ bá ń gbé iṣẹ́. Ìyá tó ń tiraka, ìyá tá rẹ̀ ò yá, toró ń ṣòjòjò ọmọ ẹ̀. Ó tún lọ yọ ₦5,000, ló lọ ra airtime 5,000 nínú kòsíkòsí ìyá yìí. So many of you from the last series of live video, tẹ́ bá rí wípé mo wà emotional gan, you will know the things I've been passing through despite the stress of relocation. Mo sì máa post phone ẹ, mo sì máa post ojú ẹ síta, màá sọ gbogbo nǹkan tí mò ń sọ ẹ síbẹ̀ káwọn tí ò sí lórí live video wa kan máa rí. Kò wá tán síbẹ̀, kó tó di wípé wọ́n lọ sí Èkìtì, kó tó di pé wọ́n lọ, èmi àti ẹ ti dúnàdúrà. I have all the list pé ok, èmi náà láwọn ẹ̀gbọ́n tó yẹ pé ọmọ wọn wà ní school, ṣùgbọ́n mi í ṣẹni tó máa fún ẹbí ní ₦900,000 tí n bá ní 1 million, tí ará àta tó lè survive pẹ̀lú bóyá bíi 200, 300 máa wà ń bẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ mi, tẹ́ ẹ bá mọ ẹbí mi, ẹ mọ̀ já mi tí n bá ń parọ́. Ìgbẹ́ Rótìmí ń ṣèwọ̀nba tó lè ṣe fún àwọn ẹbí àti ẹbí ẹ̀.
Gẹ́gẹ́ bí ọmọ ìyá àti bàbá fún ìyá ẹ̀. Ṣùgbọ́n tí Rótìmí bá ṣe jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ìyá mi ò ní mọ́tò mọ́ náà, mo dẹ̀ ń ṣiṣẹ́, ṣùgbọ́n kí láǹfààní mọ́tò tí máa rà fún ìyá mi tí ebi ń pa ọmọ ìyá mi? Gan ló kọ́kọ́ máa sọ fún mi pé ebi ń pa àwọn ẹni, Rótìmí bọ́ wọn. 2017, ìyá àbàdẹ wa lọ ṣe 2 weeks ní Dubai. Ẹ kàn ṣeré lọ kẹ́ padà, àti pa àti kún. Ìyá mi pè mí pé, "Àbúrò mi, dúró ná, ebi kí n lọ Dubai kí n padà ni. Ẹ jọ, owó tẹ́ ẹ fẹ́ fi rán mi lọ ṣọ́ọ̀ṣì wa yìí, àwa là ń bọ̀ wọn. Ẹ jẹ́ ká tún róúnjẹ síbẹ̀. Àwọn ará àdúgbò mi, ẹ jẹ́ á róúnjẹ, ẹ jẹ́ á pín." N ta fowó yẹn ṣe lọ́dún náà lọ́ọ̀nì. Tí ìyá mi bá ń láwọn fẹ́ jẹ erin lénìí, Ọlọ́run kẹ́mi tó bẹ ojú bẹ̀ lọ, ṣùgbọ́n torí àwọn tí èèyàn gbúdọ̀ náwó sí, ìyá mi gan ló máa béèrè irú tí mi kí mo fẹ́ jẹ. Mi ìṣàdẹ̀sùn sùn ta mi ìdẹ̀rìn òhò ṣiṣẹ́ tó ṣùjọ́. Finally, ọmọ arákùnrin yìí, ó ló wà ní orphanage kan, pé ọ̀rọ̀ yẹn wà nílé ẹjọ́, pé wọ́n máa decide bóyá ọmọ yẹn lè wá sọmọ. Tọmọ ẹ̀ bá wá sọ́dọ̀ ẹ̀, ṣé wàá lè máa tọ́jú ẹ̀? Ṣé ìyá ẹ̀ náà dẹ̀ lè máa wá wò ó? Ó ní yes. Kẹ́ ẹ máa wo ipa tí Elédùmarè lómi fún nígbèsí ayé arákùnrin olórí burúkú àṣírí. Mò ń bọ̀, mi tí ì dé o. Lọ sí school káàkiri, jẹ́ ká mọ iye, jẹ́ ká compare iye tí school kọ̀ọ̀kan sọ, torí tó bá ti lè sọ fún wọn nílé ẹjọ́ pé o lè gbé school lẹ̀, pé o dẹ̀ lè tọ́jú ẹ̀, tí mo Samuel bá wà nù ilé kan wá já mi ń rọ́. Bí mo ṣe ń dúnàdúrà pẹ̀lú Tọ́pẹ́ ni mo fi ń tó wọn létí pé ká decide. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ kí n decide pé ok, school wo lọmọ ẹ lè máa lọ. Gbogbo receipt tó lórí burúkú ìkó wá fún mi, onírọ́ ló máa ń lẹ́lẹ́rìí òun wà lọ́rùn. Ṣé ti rí receipt yẹn? Aláàkọ́ lélẹ̀. Màá mọ̀ send gbogbo ẹ̀ sórí ẹ̀rọ ayélujára, ẹ mọ̀ worry, màá mọ̀ post gbogbo ẹ̀. Mi ì mọ ọmọ ẹ rí. As a matter of fact, ọmọ títí tèmi gan, gbogbo owó tí mò ń ná síta, tọmọ yẹn bá bọ́mọ yẹn ṣe ń wish pé kó o máa rí mi, èmi tí mo jẹ́ bàbá ẹ̀, almost every day, mi ìrówó tùjọ pé mo fẹ́ lọ wọ ọmọ mi náà. Ṣé mi ìṣiṣẹ́ ni? Èló náà ń gbé flight? I am not in the life of my daughter the way I should be because of this fight. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí n post fídíò ọmọ mi, màá post ẹ̀, kò sí tí wọ́n máa fi ṣe. Tó ń bẹ̀ mí pé, "Daddy, I want to see you in person." Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí n post ẹ̀, máa post ẹ̀ so that you understand. Torí irú àwọn olórí burúkú àṣèré alátẹnujẹ ẹni. Èló náà ń ta flight ticket ibi tọ́mọ mi wà tí mi lè lọ wò? But so many of you in diaspora, you will understand very well. Tí wọ́n bá ti san owó yẹn fún wa, tẹ́ ẹ bá fi lè make list báyìí pé ẹ fẹ́ fẹ́ ní báyìí ní nǹkan, ẹ fẹ́ fẹ́ ní báyìí ní nǹkan, ẹ fẹ́ fẹ́ ní báyìí ní nǹkan, kìíní kan kìíní kan, ẹ máa rí wípé ìtẹ̀yìn gan fẹ́ ṣe fúnra yín, at the end of the day, credit card la fi ń gbéra. Nínú kòsíkòsí, mo tún wá gbà pé mo fẹ́ rán ọmọ olórí burúkú yìí lọ sí school. Mo gba gbogbo list bíi school mẹ́rin tó lọ. Next time, kọ́mọ yìí bá wọn wọlé, kó dẹ̀ máa rí ìyá àti bàbá ẹ̀. What have I done to deserve being stabbed in the back by this madman? What have I done? Ó wá ń bẹ̀ mí, kò tún sòótọ́ fún mi pé iye èèyàn tó débi wípé arákùnrin tún fún àwọn èèyàn, àwọn bloggers tó fẹ́ sanwó fún, ó fún wọn ní nọ́mbà Ìyá Ìjẹ̀ṣà, ó fún wọn ní nọ́mbà ẹ̀gbọ́n Ẹ̀gbọ́n Ìyábọ̀. Tí n bá sọ̀rọ̀ mi tán, gbogbo ibi tí n bá ti jẹ̀bi, ẹ̀jẹ̀ sọ fún mi lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Interview tí wọ́n ṣe fún Ìyá Ìyábọ̀, tí wọ́n ṣe fún Fúnkẹ́, olórí burúkú yìí ló ta information yẹn síta. Táwọn kan, àwọn bloggers kan wá ń ṣe bí ìgbà tó yẹ pé àwọn làwọn pioneer case tó wà nílẹ̀ yìí. Ṣùgbọ́n torí wípé ẹjọ́ tí ẹ̀yin tẹ́ ẹ bá bò mí, Ọlọ́run ò ní bò yín o. How many of you ló wá sọ fún mi pé, "Ah, Mr. Rotimi, iṣẹ́ tẹ́ ẹ dáwọ́lé pé àwọn bloggers kọ̀ọ̀kan wọ́n ti ń jókòó lé lórí bí ìgbà tó ṣe wípé àwọn làwọn wà ń bẹ̀"? Mo ní ẹ jẹ́ kan máa ṣe as far as tí Ìyábọ̀ bá ti jáde. I'm not looking for popularity. Radio and TV station, tí n bá parọ́, ẹ mọ́ já mi, torí pé mo sì ní gbogbo chat yín lọ́wọ́. Radio and TV stations lẹ́kìtì, lọ́ṣun State, lóńdó, wọ́n ti wá bá mi pé àwọn fẹ́ interview mi. Tó bá jẹ́ wípé mò ń ṣe kinní ìtorí popularity ni, immediately ni màmá grant interview now. Ẹ̀yin tẹ́ ń kọ́ ti fídíò mi àti tí ò rí létí mọ́ mi lára, ẹ̀ máa ti gbé fọ́tò mi sí i. Tó bá jẹ́ pé lómi ni wọ́n ti kàn sí pé kí ló dé tẹ́ ẹ ṣe ẹ, mo fẹ́ sùn yín, mo fẹ́ ṣe kí mi ráyè. I just want people to be liberated. I am more consumed by the fire of liberation than any other thing that can distract me. How many radio stations? How many TV stations? At the end of the day, mi ìdá wọn lóhùn. Àwọn kankan mo ní máa get back sí wọn. Tó bá jẹ́ pé even gan ẹni tó ní rédíò kìíní ní US, ọ̀rẹ́ mi ni, is an elderly man. Mo ní mi ìwà popularity pé káwọn èèyàn mọ̀ mí. I just want people to be liberated. It's as simple as that. Bẹ́ẹ̀ ni rédíò interview ìmí inú wọn gan ò mọ̀ pé mi ì sí Nàìjíríà. Ní ṣé mo lè wá sí rédíò station wọn? Mo ní náà mi ì sí Nàìjíríà, pé US ni mo wà, kinní kan kinní kan. Àwọn làwọn lè ṣe online. Táwọn yẹn bá ń gbọ́ mi lọ́ba, kì í ṣe pé bóyá mi kọ, kì í ṣe pé bóyá mo kọ yan yín kéré, ẹ má bínú. Ṣùgbọ́n àti the stage tá a máa máa ṣe yẹn, ó ní ò jẹ́ kí n fún yín ní positive answer. Ẹ má bínú torí Ọlọ́run, mi ì fojú tẹ́ńbẹ́lú yín, torí mo mọ̀ pàgbàlagbà ní yín. Ẹ má bínú, mo bẹ̀ yín torí Ọlọ́run ni. Ẹ ti rí reason tí mi ṣe dá yín lóhùn dáadáa ń sìn. Ó tún wá parọ́ fún mi pé nìkan péré ló fún. Àwa ṣe conference call pẹ̀lẹ́ni ẹni yẹn náà deny pé òun ò send ẹ̀sẹ̀ ní kankan. Then the issue has now become between you, the lady tẹ́jọ́ lọ, tí yẹn dẹ̀ ti fà wọ́n mọ̀ ẹ̀ ṣe pé òun ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn láéláé, tóun mọ bó ṣe sensitive tó. Ọ̀kọ́ jẹ́ni tó fún láwọn information yìí ló ta iṣẹ́ yẹn síta torí owó lẹ ṣe ń ṣe. What am I saying today? Ó wá ń send oríṣiríṣi messages sí mi. And so many of you will notice that I've been scarce on even social media. Relocation is not an easy thing, especially when you are alone by yourself. As a matter of fact, today is a Thursday. Last week Thursday, I was in my vehicle driving 12 hours. Mo ya fọ́tò gbogbo ẹrù tí mo kó sínú mọ́tò and everything, driving far distance. Then kí n tó ṣe tó ṣe padà and everything, planning to go back again. So iṣẹ́ yẹn pọ̀ gan. Olórí burúkú Tèmítọ́pẹ́ máa wá dé, ó lé mi ní time láti máa ka message òun, ṣùgbọ́n mi ò ní time láti máa respond. So who is your father? Who are you that I must respond to a traitor like you? Are you not ashamed of yourself despite your age? Nígbà tí mo wá rí message ẹ̀, ǹjẹ́ believe lórí burúkú yìí sọ fún mi wípé èmi ò kì í ṣe Ọlọ́run, wípé gbogbo nǹkan. Ó kọ́kọ́ sọ fún mi pé case ọmọ òun o, bóyá jẹta ni pé court yẹn, pé mi ni mo promise òun and everything. Mi tiẹ̀ down because it is not a promise I will fulfil.
N tó bá fẹ́ ṣe ọmọ ẹ kó ṣe. You don't deserve it. Kí gbogbo wà burúkú tó bá wù kó mọ báyé ọmọ yẹn jẹ́ tó bá wà rántẹ̀. Ṣùgbọ́n tó bá wu Elédùmarè, kó jẹ́ kọ́mọ yẹn là níbi tó ti máa là. At the end of the day, ó wá send message rádaràda sí mi. Mo á wò pé olórí burúkú yìí rò pé bóyá òun mọ̀rọ̀ sọ pé èmi ò kì í ṣọlọ́run, kìnnì kan kìnnì kan, bla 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 bla. Mo wá rọ fún padà pé tí ìbá ṣe pé message tí mo send sí wà ń bí báyìí, èmi ò mọ̀rọ̀ pa. Mo send message sí ó ń dáná gbogbo voice note ẹ̀. Ibi ó tún lọ síbì kan lẹ́yìn ìgbà tá a fún un ní fàájà T-shirt lọ́fẹ̀ẹ́ tán, ó lọ síbì kan. Bàbá mi, ẹ̀gbọ́n mi, ẹni tó ń ṣàdúrà tẹ́lẹ̀ wípé bá a ṣe ń tàṣírí àwọn pásítọ̀ àṣebi, olórí burúkú wa ń lọ sórí Facebook page mi, ó wá lọ fi comment síbẹ̀, ó tún lórí láyọ̀, ó ń ṣépè fún mi. Ẹ̀rí pépè ti ja bọ̀bọ̀ yìí níṣojú ẹ̀ báyìí. Tọmọ yẹn, tọmọ kan ṣoṣo tó ní láyé àtọ̀run bá wá sórí burúkú, àwọn èèyàn máa wá ṣàánú ẹ̀. Olórí burúkú ẹ̀ tún wá ní èmi àtàwọn pásítọ̀ tí mo expose wípé the same thing ni wá. Ẹ bá mi béèrè lọ́wọ́ Tèmítọ́pẹ́ Kọ́láwọlé pọ̀ pé nígbà tí ìyá ẹ̀ wà láyé, ṣé mi bá ìyá ẹ̀ sùn? Ṣé mo kókó bọ̀ yẹ́ ẹ̀ nídìí? Ìyá tó bímọ olórí burúkú àti bàbá tó bímọ òfò, torí pé ọmọ sàn tó ń kó pọ́npọ́ bò ya ẹ̀ nìyẹn. Ẹ wá wo comment ẹ̀ lórí Facebook láì ní ojútì, láì ní ojútì, láì wà ashamed rárá for doing what you are not supposed to do. Ìwọ Portugal, ò ní ṣoríire, Ògún ló máa pa ẹ́.
Ẹ má bínú, I have to catch my train. All right? I have to catch my train. I will join you later.
Okay, all right.
God bless.
Thank you, sir. So at the end of the day, gbogbo ẹ̀yin tẹ́ ẹ rò wípé mo kàn ń pariwo lórí social media lásán, I can give you the list of so many things tá a ti gbé ní ìgbésẹ̀. At the end of the day, you're going to be asking, "Okay, Mr. Rotimi, ibo wá lọ̀rọ̀ dé báyìí? Ibo lọ̀rọ̀ dé báyìí?" Ọ̀rọ̀ wa wá dàbí ọ̀rọ̀ a fi kinní kan sábẹ́ à ń gbé ka, torí ẹni tá a rán lọ náà, gbogbo nǹkan tá a nídìí tọ́lọ́run ti bá wa ṣe nírọ̀wọ́rọ̀sẹ̀, owó iná ni. Owó yìí. Ìwọ wá sọ fẹ́mi wípé òun lọ sí kóòtù ní tí mo promise, débi wípé olórí burúkú ìfẹ́ lọ wo ọmọ ẹ̀, torí wọ́n ní pé òun gbúdọ̀ máa wá wò lẹ́ẹ̀kan lóṣù. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló fún un lówó nígbà tó fẹ́ lọ wo ọmọ yẹn níbi tọ́mọ yẹn wà ní last month, tó dẹ̀ tún ń retí wípé kí n tún fún òun lówó ní month yìí. Torí wípé tí Tọ́pẹ́ Kọ́láwọlé bá bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀sín tó wà nínú ìrora ayérayé, torí wípé láìpẹ́ láì jìnnà, Elédùmarè ó mọ̀ fi egun ẹran àtẹ̀jẹ́ díẹ̀. Àdàbí tó bá jẹ́ pé mo lonú méjì pẹ̀lú ẹ̀, àdàbí tó bá jẹ́ wípé mi ìtọ́jú ẹ gẹ́gẹ́ bí ẹbí ló yà kù, tó jẹ́ wípé kì í pé torí wípé mi ìdá ẹ lóòmọ́ ló ṣe ń lọ make comment burúkú sórí post mi nìkan ló ní ráre. Ó ní kú o, ṣùgbọ́n wà ráre. Olórí burúkú ìlóhùn ń ṣiṣẹ́ ń bì kan, ó darapọ̀ mọ́ chọ́ọ̀chì kan. Ṣé ẹ rántí pé olórí burúkú ló sọ̀rọ̀ Àgbàlá Gabriel? How many of you lẹ rántí olórí burúkú kan tó sọ̀rọ̀ Àgbàlá Gabriel nígbà kan? Ṣé ẹ rántí? Bọ̀bọ̀ ẹ̀ ní this same guy ni. Bọ̀bọ̀ tí mò ń sọ yìí, òun náà ló sọ̀rọ̀ Àgbàlá Gabriel. Olórí burúkú yìí ló sọ̀rọ̀ Àgbàlá Gabriel. Mo dẹ̀ rántí pé èèyàn kan tàbí èèyàn méjì wọ́n sọ fún wọn ní Mr. Rotimi, ṣé kìí ṣe bọ̀bọ́ yìí ló sọ̀rọ̀ Àgbàlá Gabriel láìda despite gbogbo oore tí yẹn ṣe fún? Mo ní mi èrò bẹ́ẹ̀.
Fọ́tò ẹ̀ lélẹ̀, ọ̀daràn yẹn lélẹ̀, ẹ̀wọ̀n tó ti kúrò yẹn náà ló máa kú sí. Ó ní ṣe ti rí?
Kí ló wà wà báyìí? Wọ́n ti just right, just right, just right lẹ́wọ̀ yẹn.
Ó ní
Just right ni.
Ṣe ti rí?
Ìgboro lèmi ti wọ fàájà yìí, àwa ò sí lo supporter backyard o. Ìgboro mo ti wọ ẹsẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn.
Ṣe ti rí?
Kò sí pé bóyá bákan bákan ẹ ti rí. Ẹ ti bẹ́ẹ̀ mú wọ jáde ní bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ rí pé wà Nàìjíríà mo fi wọ́n náà yí báyìí pé yes, fàájà fàájà jíò is around around.
Ẹ ti rí?
Fàájà jíò is in Nàìjíríà. Yeah, fàájà all the way.
Ṣe ti rí?
Ìgbàlá àwọn gbogbo lójú ọlọ́rọ̀ ṣẹ́gbọ́n ya ṣáwó kọ̀kọ̀ àwọn kékeré àwọn gbangba la ṣe o.
Ṣé ti rí?
Àwa náà tó a ní láyà, a ní katapila láyà ni bí ó sì nìkan tí ó sì nǹkan tó bá bá ńlá ẹnìkan máa fi wá ṣe.
Ṣé ti rí?
Olódùmarè bless you. Àbá mi ló ti gbé dáadáa fún ara gbogbo.
Ṣe ti rí? Ṣe ti rí? Ó ní ṣe ti rí?
Àbá ṣe ti rí?
Ó ní.
Ṣe ti rí báyìí? Bàbá, Ìkòròdú roundabout ni mo wà ní garage. Ìrẹ́ ti rí ẹ ti rí bẹ́ẹ̀, fàájà làwa wà. Ṣé ti rí?
Ṣe ti rí?
Mò ń wọ lọ anywhere ni wọn bí bá bá ńlá kú ẹnìkan dá fún tèmi lọ́nà ọkùn challenge mi, ọkùn béèrè question. Ṣé ti rí bẹ́ẹ̀ bàbá? Garage làwa yìí o, fàájà fàájà ó ti gbé ẹ pẹ̀lú mọ́ mi ń ṣe ọ̀dàlẹ̀ o. I'm
Mo wá máa wá gbé fídíò ẹ̀ àti fọ́tò ẹ̀ sí gbogbo ayé. Ó lóun dé ṣọ́ọ̀ṣì kan wípé gbogbo owó tóun fi olè jíjà kó jọ, ṣọ́ọ̀ṣì yẹn gbà tán lọ́wọ́ òun, wọ́n wá lé òun síta. Ìlú Yọ̀mádé, ó lóun tún jẹ́ member wọn bẹ̀. Ẹ lọ wo Kọ́láwọlé Tèmítọ́pẹ́, Kọ́láwọlé Tèmítáyọ̀ Paul. Mo máa gbé péèjì ẹ̀ síta kí gbogbo yín lè rí. Any business tẹ bá ní pẹ̀lú ẹ̀, tètè sá fún un. Olè ní bó ṣe wà yẹn, convict ni. Ó wá ní wípé ó wá ń mi mọ nǹkan tó lóun ń ṣe ní àwùjọ church, bóyá wọ́n rí i pé ó fẹ́ jalè náà ni. Ẹ dẹ̀ mọ̀ wípé tí wọ́n bá fún wéèrè lọ́kọ́, ọ̀dọ̀ ara ẹ̀ náà ló máa roko sí. Finally, ó ní pé church wá find out wípé torí olè tóun ń jà tẹ̀wọ̀n tóun ń lọ káàkiri, gbogbo ẹ̀ wà lórí ẹ̀rọ ayélujára. Nígbà tí wọ́n wá find out, bí wọ́n ṣe lé òun nìyẹn. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé kò sẹ́bi lọ́wọ́ ẹ̀? Èmi tí mo gbọ́ pé olè olè paraku ni, ó ti lọ sẹ́wọ̀n bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta tí wọ́n ti fi nǹkan fọ́ lọ́wọ́. Tèmi wá ń wò wípé ẹdọ́nà a lè máa judge ara wa by our past. As long as you come out to say, "You know what, mo ṣe nǹkan báyìí, kò dé da." Mi mọ̀ pé olè ọlọ́ṣà, ọ̀gára ọlọ́ṣà, kí n wá sọ pé mò ń bọ̀ Nàìjíríà ń sìn, mo wá sọ fún olórí burúkú yìí wípé ẹ̀ ló Mr. Tọ́pẹ́, mo mà ti dé Nàìjíríà, báwo la ṣe lè ríra? Ẹ lè imagine nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi lórí ₦50,000 péré irú èmi báyìí. No, ẹ kàn tí ẹ imagine iye tírú àwọn olú alọ́ máa promise olórí burúkú yìí tó máa fi tààyàn ní olórí burúkú àṣèrè yìí. Débi wípé ẹni tó lọ gba aṣọ lọ́wọ́ ẹ̀ pé a fún láṣọ o, ó lóun fẹ́ aṣọ, amáwulẹ̀ sanwó, a máa fún ẹ lọ́fẹ̀ẹ́. Ẹni yẹn ti sham blocking torí ẹjọ́ tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní ròfẹ́ nìyẹn.
Fúnra rẹ̀ nu ara ẹ̀ náà ló fi sọ, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Mr. Rotimi Awíkoko, wọ́n help mi o, wọ́n ń ṣe báyìí o, wọ́n ń ṣe tàmẹ̀dó. Ẹni yẹn ní Mr. Rotimi ò fẹ́ kó jẹ́ wípé nǹkan táwọn bá ṣe fún yàn pé kẹ́lòmíì gbọ́. Ẹ béèrè lọ́wọ́ ẹ, wà lórí social media tí ń bá parọ́. Èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Tẹ́tí ríbi tá a bára wa jáde ń sìn. Gbogbo orú ìbànújẹ́ tí ìyá Ìjẹ̀ṣà lè wà lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo bíkíbi tí ìbànújẹ́ lè wà nínú ayé ìyá yẹn pẹ̀lú ẹ̀gbọ́n Ìyábọ̀ tó dúró tì wá wípé sẹ́ ẹ ṣáà bá wa wá àbúrò mi. Gbogbo orú ìbànújẹ́ tó lè wà nínú ayé wọn lórí ọ̀rọ̀ Ìyábọ̀ yìí, ní ìlọ́po ogún, ní ìlọ́po ọgbọ̀n, ní gbogbo ẹ̀yin tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá ṣe ń ro ọ̀rọ̀ ìyá Ìyábọ̀, owó nìkan ló ń wá sí yín lọ́kàn àti pé káwọn èèyàn mọ́ follow yín, ìbànújẹ́ yẹn kò ní yé wọlé yín. How did we get here? Nítorí ìdí èyí ńkọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń béèrè wípé ẹ kí wá là ń ṣe kinní kan kinní kan bla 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 bla, ṣé ẹ gbọ́? Ó ní pé mo bribe òun pẹ̀ láṣọ. Tẹ́ ẹ gbọ́n tó ń sọ, mo bribe òun pẹ̀ láṣọ pé kóun lè lọ sí Èkìtì, Èkìtì tó lọ ta information tó rí bẹ̀ fáwọn bloggers. Níbi tó le dé, mò ń sọ lórí ẹ̀rọ ayélujára ń sìn ín, torí wípé ó déwájú, ó dẹjọ́, ó dẹ́yìn ìdásọ̀, ẹ̀yin èèyàn lè bá mi record ẹ̀. Ó ní arákùnrin kan tó ń jẹ́ MC Wise, mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, mo send ẹ̀ sórí platform. Ó pè mí tó ní kinní kan lòun bákan lòun ṣe jẹ́. Lẹ́yìn ìgbà tí Ìyálájẹ́ pè mí tán, Ìyálájẹ́ courtroom, mo dẹ̀ sọ fún yín pé gbogbo tó àlọ́ mi náà mò ń jù sórí ẹ̀rọ ayélujára, mi ń ṣe nǹkan kan pẹ̀lẹ́ nìkan kan, wọ́n máa battalion mi ni mí, mi ì fún wọn lánsà tán fẹ́, because I'm not doing this for money. It's as simple as that. I'm not doing it for followers. Nígbà tí arábìnrin tí mo rán òun àti Tọ́pẹ́ lọ tó máa pè wọ́n padà, wọ́n ní pé ẹnìkan pe àwọn, wọ́n dẹ̀ lọ forúkọ mi parọ́ ń bẹ̀ pé látọ̀dọ̀ Rótìmí Daniels làwọn ti wá. Mo ní voice note yẹn lọ́wọ́ tí ẹ̀gbọ́n Ìyábọ̀ sọ. Arábìnrin yẹn wá lo wisdom wípé nọ́mbà wo ló pè yẹn, send ẹ̀. Nígbà tán máa send nọ́mbà yẹn sí mi, ó jẹ́ nọ́mbà MC Wise tó lọ ṣe interview yẹn. Ó jẹ́ deny, ó lóun ò lórúkọ mi, òun ò ṣe mọ́ nípa ẹni tó lọ bá sọ̀rọ̀ ṣe bí kì í ṣọmọ ékeré, àgbàlagbà ni. But why would you go and use my name to lie? Why? So allegedly, interview tẹ gbọ́ yẹn tẹ́ ń pín káàkiri, in tí wọ́n lọ forúkọ mi ṣe nìyẹn. MC Wise yìí, bóyá òun àti Ìyálájẹ́ kọtùmù jọ mọ́ra ọ̀nà mi lè sọ, ṣùgbọ́n Ìyálájẹ́ sọ fún mi pé tí n bá ti fẹ́ rán yàn lọ again, kí n jẹ́ káwọn crew àwọn tẹ̀lé wọn. Ipe tó ráwọn yẹn lè ṣe detailed interview dáadáa, wọ́n lè ṣe detailed interview. Bí ọ̀rọ̀ yẹn ṣe wá lọ lẹ́yìn ṣe everything mi mọ̀. Òun ló fà táwọn kan fi wá ń bá mi wípé ṣe ló dà ìgbà tó yẹ pé Ìyálájẹ́ ti wá jókòó wípé àwọn làwọn ní tẹ́mọ̀ ní ẹ dúró ná, ọ̀rọ̀ case ò ṣe case, ẹ mọ́ bínú, àníṣe ká ti rí Ìyábọ̀ níṣẹ́ ó ní tèmi. And I will not rest until this guy Olúalọ answers everybody about the whereabouts of Ìyábọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀.
Ẹ̀yin èèyàn, lọ fọkàn balẹ̀. Rotimi cannot be discouraged. Ó máa ń rẹ̀yàn lẹ́ẹ̀kankan, èèyàn máa ń wà depressed lẹ́ẹ̀kankan. Ẹlẹ́ran ara ni wá, ẹlẹ́ran ara ni wá. Lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, as a matter of fact, ó yẹ kí n play voice note kan fún wa, bọ̀ fóònù yìí ni mò ń lò. When those disappointments came up, mo avoid the bọ̀bọ̀ ẹ̀ pé kí n má fi ìbínú sọ̀rọ̀ sí until when he pushed his luck tí mo fi wá send the lengthy message sí iṣu lórí burúkú èèyàn ni ẹni ṣó o fẹ́ pasán ni? Are you not ashamed of yourself? 150 tí wọ́n 150,000 tán náà fẹ́ fún ẹ, ẹ̀mélòó ló máa fi náà tán bá ti fún ẹ? Ẹ̀mélòó? So for all of you tó ti ń béèrè, ẹ jẹ́ ká take a step by, kẹ́ ẹ lè mọ̀ pé Awíkókó mọ the right step láti take, except for these bastards and olórí burúkú tó lọ gbẹ̀yìn bẹ́bọ jẹ́. The next question now is, how do I gain the confidence of Ìyá Ìyábọ̀ pẹ̀lú Fúnkẹ́ again? How do I tell them pé okay, ẹni báyìí ni mo fẹ́ yàn, táwọn tó dẹ̀ wà l'abroad gan ready láti ràn lọ́wọ́, torí wọ́n ti fún mi láwọn àwọn information kọ̀ọ̀kan? How? Except tí n bá rẹ́ni tó ní WhatsApp, tó ní kí lorúkọ ẹ̀, tí ó wà lẹ́gbẹ̀ẹ́ Ìyá Ìyábọ̀ báyìí, tí wọ́n máa pè mí directly. Olórí burúkú tó máa pasán ẹ̀, ó bà everything jẹ́ fúnra ẹ̀. Ṣùgbọ́n ó kú nìbọn ro ibi tó dẹ̀ lé nọ́mbà ọmọkùnrin. I still know that we have Nigerians that can be trusted. I still believe that we have Nigerians that in the face of death like this, òótọ́ yẹn náà ṣe máa máa sọ. I don't want to believe that the whole nation is done for. Ẹ gbàgbé. Irú àwọn olórí burúkú ọmọ àlè tó máa kú sẹ́wọ̀n yìí, àwọn ló ń bà wá lójú jẹ́. Ẹ wá imagine kí ẹnìkan ti máa wá lọ promise eléyìí pé wọ́n fẹ́ gbé lọ sábroad, ṣé kò ní bà ẹni yẹn lórúkọ jẹ́?